Boy.
First time, and I've been on this case since last year, but I'm hearing this for the first
No, no, you have
No, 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 no.
time, to be honest.
not been. You have not been because the director himself came here.
You just you just arrived. You just arrived. You just arrived.
Sorry, that's wait, sorry. So the director himself came here. He came. He's been here probably like three times or four times, saying the same thing every time because he was there. He said it was across, as in it was just across, that the place was chaotic, but he did not witness the fight. But he was saying that you could sense that something happened, that there were police, everybody that were trying to separate everybody, that something was happening. And then when they go back to the apartment, that Prime Boy actually had an injury.
Wow.
And that made him to know to not to not answer the police.
He said it. He said it. Prime Boy actually, Prime Boy actually had an injury, and Prime Boy refused to whatever Prime Boy was been saying. Prime Boy refused to say that two people chased him. He never mentioned anything like that until the director, when he was still in jail then the director said it. He said it here that he saw when he said it that he saw when Darosha and Adura was chasing Prime Boy and Prime Boy was running down to the stage back as in to the backstage. He was seeing them when they were running. Prime Boy never mentioned anything like that until Darosha came back here, back to the Corona, to say it again, to corroborate with what the director of Prime Boy said, that both of them, they chased Prime Boy. That when they were coming like this, they just chased Prime Boy. You understand? So there was a fight. He refused to say that there was a fight. And then the guy said the Prime Boy has an injury. He had an injury.
And that made him run away from the police invite.
So why did he say it?
Why? That was the reason why he was running away.
Why didn't he say that he had an injury?
That corroborated the reason why he didn't want to answer the police invites because if they had seen that injury on his hand, they no go let him go that day. So
If he truly had an injury, then I don't know what to say again because this is the first time I'm hearing he had an injury.
Oh, okay.
The guy came here to say it now. That was the director. Not that any other person, no. The director, see, that was the director that went back to Mohbad's house to go and get the bag, their bag. You remember that he forgot the bag.
Yes.
He left the bag in the Mohbad's house, right?
Yes.
So it was that guy that went back to that place to go and get the bag because the guy said that his camera was in that bag and he needs to shoot.
To get the bag.
And that was why he was going to the highland, that he wants to go body with them Mohbad to go to the island, because he was going to the island to go and shoot something like that. That was what he said. He's been here now so many times, maybe three times or four times.
They are saying what they are saying is that the director saw the injury, not the fight.
The guy witnessed everything.
No, Lens Motion never saw. Lens Motion never saw the fight. No, I'm not gonna lie.
Just the no, I'm answering someone in the comments.
He said Oh, okay. He just said that the place was chaotic. That was the exact English that he used. He said the place was chaotic.
He used the phrase. He used the phrase. He used the phrase. The atmosphere was not friendly.
The atmosphere was exactly was not friendly.
I can. That was the phrase he used. He said the atmosphere was not friendly at all. And then he then go ahead to confirm that Prime Boy sustained an injury at that event. So this, at the end of the day, corroborates what the police and four or five people from the show has been saying this whole time.
Wow. Oh, you mean it's Island, not island?
Okay.
Wait, no.
No, it's Island.
Kenny. Wait, no. He said it's not island, it's Island. He said Island in the okay. So because they wanted to go to Island, you understand? So Island, you understand? So because they wanted to go to Island.
Island.
Only Island in the Kò ṣe island.
Ní báyìí wàhálà.
Only kò ṣe island, kò ṣe Island.
Island.
Ẹ̀rọ tó já sí báyìí lé ní báyìí.
No, no.
Island báwo?
Man's not hot near. Man's not hot.
Only Island ni. Island ni. So okay, so they went to Island, because he wanted to go to the Island. That was like he had to go body with them Darosha, stuff like that. You understand?
Àwọn ṣankadada lélẹ̀ ṣankadada.
Yeah, you understand? So that was what happened. Not in Koshi Island, no. They never went to the island. So it was
See, if you notice Paparano stand, right? If you notice Paparano stand, Paparano has always stand.
Wait, that's but you know me, I'm not supporting Prime Boy or anything.
That's
But me, to be honest, I'm just saying this story for the first time that even his friend confirmed that he had an injury. Mo God.
Yes, now, yes, now. Papa, we see when Paparano wakes up, ask Paparano.
Paparano is always fighting for one thing.
He will, he will tell you the truth. Paparano will always tell you the truth.
Yeah, Paparano is always saying one thing that Prime Boy is not innocent.
He will tell you everything he said. Yeah.
This Paparano, that's the only part of Paparano that I always feel like he likes to emphasize on it for everybody to know that Prime Boy's testimony, his own testimony is like he's trying to overshadow some story. He's trying to make everybody look like he's innocent. But the fact is there. Everybody is saying you did this thing.
Even you, your attitude is also saying you've done something wrong. You get my question is if that what's it called, that lens motion was lying, why did Prime Boy not answer the police when he was invited? That corroborates the fact that he had an injury. And we all know what it means when you have an injury, you fought somebody and the person died, and then you go to the police station the next day and they saw the injury with you. So the main question is, why did Prime Boy not answer the police at that time? Why would it was, I think it was the girl
He had an injury. Because he had an injury, that was why.
Because that's yeah,
That has to be the reason then.
Okay, can you just give
Kelly, sorry, what you spell? What you spell? That's not the pronunciation. Spell the pronunciation.
No, my she this one na primary school na primary school person
Island, Island is not the pronunciation. No, because the both of them have the same pronunciation. So now you will go to Google and go and bring the pronunciation of Highland and Highland.
Yes,
You understand? You pronounce it. That is this spelling that you did. Ọ̀dẹ̀ ni o mọ̀ kọ́tọ́ pẹ̀lú vocabulary.
Ọmọ primary school ẹni ẹ primary school
Olódo ni ẹ́. Olódo ni ẹ́. You will be, this is not pronunciation. You spelled it. This is spelling. So now you bring Island. The way we, I can say that it's Island. Make it make sense. I can say Island. But if you want to do pronunciation, that you want to do vocabulary, you will go and bring it. Say, Island, this is how it's being spelled. This is how bring the spelling here.
Let me send you so that you come and pronounce it to us.
Island, You how the spelling here. But you might say me, I'm a call spelling this ọ̀dẹ̀ òpònú.
So Ajoke, have you been able to catch a new thing today? So for me, when I see people
Of course, of course, she's
Yes, yes,
going going
been able to.
I have.
She's been able to.
see, it's not like people hate Prime Boy or people don't, but
Yes, right.
No, no, I'm not. Wait, let me tell you that.
I swear, and me, and me, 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 see, me, me, I don't even, I don't even hate Prime Boy because I don't even know him.
I'm not Prime Boy fan. I'm nobody's fan. Me, I just hear about this on the show.
Why would I want to hate him? It just happened. You understand? And it happens to be like, okay, that is the law of the land. Like, if you fight with somebody a year and a day, and the person sustained an injury, this is the cause of it. Like, you have to face the cause. The law has to take its course. You understand? That's what it is. I swear to God, me, I will never say that he intentionally want to kill that boy. Mm-mm. Even if people are saying it, I'm always opposing it. That no, I will not join anybody to say that Prime Boy want to kill that guy.
Bolibi, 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 see, read the comments.
Like, I will never say that.
The injury sustained. Read the comments. The sniper is saying the injury is sustained from fight that he
Man, no mind, don't mind, don't mind, don't mind sniper.
Well,
fell.
Why you no go police station?
Ṣé má dá yẹn lóhùn jàre? Ṣé yìí ò mọ ọkọ nípa case yìí?
Why make him come up, come out?
Sniper, come up.
I think I think he see Ajoke, I think he actually came the time you came. All right, I think you came the time you came because even Papariano will never say that. But boy, yeah, the guy said it right here.
Mo ti gbé wá
When Papariano wakes up, Ajoke, Ajoke, Ajoke,
Yeah, he said it right here. He said it right here.
Yes.
I want you to, I want Ajoke, I have one this thing for you, Ajoke.
Hold on.
So when Papariano wakes up, remember, write it down, just jot it down somewhere. Don't don't forget.
Yeah, you say yours and I'll say mine.
Oh my God, I beg, I'm not talking to you. So Ajoke, please put it down somewhere.
Sniper, wait.
Don't forget to ask Papariano when he wakes up these questions. All right, that's what I'm saying.
I'll ask him.
Just write it down. Ask him.
Yeah, sniper.
All right, can I speak now? All right. So the guy came here, right?
Yes, speak.
The guy said he saw Prime Boy running towards Cubana, right? And he saw Prime Boy injured and he said, "Kí ló ṣe? Ó ṣubú nígbà tó ń le." Do you understand?
Táwọn wo ló lè? Sorry, ta ló lè?
So, ó dà kí àdúrà àti Darosha. That was what that Lenzy motion said. So the injury, nobody saw the fight. So the injury, no one ever said it was injury sustained while he was fighting Mohbad. Do you understand?
But are you aware of the last?
Àjọkẹ́ Àjọkẹ́ jọ pé lọ́wọ́ Papariano Àjọkẹ́ Papariano ní kò béèrè lọ́wọ́ ẹ̀.
Are you hold on, hold on, hold on, hold on. Are you aware of the last? Are you
Ah, Papariano ti jí ọpẹ́ o.
are you aware of the last
Ask
Papa abeg, wake up, wake up,
last
Paparano, ask
wake up, wake up abeg.
Sniper, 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 wait, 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 wait.
Irú irú ẹ̀ ló jí Papariano, irú ẹ̀ ló jí Papariano.
Wait, sniper,
Jẹ́ kó jẹ́ Papariano sọ̀rọ̀.
sniper, wait, wait, wait.
Papariano, can you hear me?
Are you are you even aware?
Papariano address it.
Òṣùbù òṣùbù ni.
Hold on. Let Paparano address it.
Why tí why why tí Prime Boy
If Darosha
Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ Papa.
ò ṣe sọ pé wọ́n lé òun?
Let's ask Papa right now.
Okay, so why tí Prime Boy sọ pé wọ́n lé òun? Gbogbo testimony ẹ̀ kò sọ rí pé wọ́n lé òun, kò sọ rí. Nínú gbogbo Prime Boy, gbogbo wọn tí Prime Boy ti ń sọ, kò ever sọ rí pé wọ́n lé òun.
That only came up to clear the fact that that injury was not from fight. Let Paparano clear that.
Yeah.
Prime Boy's injury.
That is all
Papariano, are you there?
How can you prove? How can you prove? How can you prove that that injury was not from the fight?
You just said it was as a, that somebody said it was as a result of the fight.
The Darosha is even now
Now you're saying that
Irọ́ ló pa, irọ́ ló pa,
speculating.
No,
bọ̀bọ́ yẹn sọ ẹ̀ o.
Darosha now is now even speculating.
Bọ̀bọ́ yẹn ò sọ pé ó ṣubú, irọ́ ló pa.
Last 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 inquest.
Na lie dey lie.
Hold
Last
Na lie dey lie.
on now, Bolibi,
inquest.
Papariano,
Paparano is here.
The boy no fall, the
Hold
Papariano tiẹ̀ dá wa lóhùn.
boy no fall, na lie dey lie.
Kò ṣubú, irọ́ ni.
Paparano tẹ̀ dá wa lóhùn.
Kò ṣubú, kò ṣubú. Bàbá yẹn kò ṣubú, irọ́ ló pa.
But the hold on. Paparano is here.
Irọ́ tẹni sniper yìí pa. Bàbá yẹn ò sọ ipò ṣubú láéláé. Ó ní kó sáré ló sọ.
Hold on, Ṣé Paparano wà níbí báyìí?
Kò sọ pé ṣubú.
Ṣèbí Paparano wà níbí báyìí? Let Paparano address it.
Kò sọ pé ṣubú, irọ́ ló pa jọ.
Paparano, hold on.
Láyìdé láì láyìdé láì.
Hold on. Oya Paparano, abeg, address that part.
Paparano.
You said ta ló ṣubú pé ta ló ṣubú say who fall?
Abeg.
They said
Prime Boy, Prime Boy at the show.
No, no.
What they said, what he said last last year when he came here, he said that he was standing with Prime Boy, and so he said that Dura and Darusha, they came telling Prime Boy why to Fishibai, why to Fishibai.
Let me. Okay.
So they chased Prime Boy. Prime Boy ran, and when he was going at the point, he fell. And so then later, when they got home, he even sustained, he had bruises in his ankle, something like that. But you see, he had bruises. I mean, he has scratches in his elbow or his ankle somewhere. And he said it was because of that. So that was the situation.
Àjọkẹ́, who is Tàṣe mo parọ́ báyìí?
Bọ́lí B.
No, he didn't. He didn't speculate if the injury was from the falling down or from the fight too. I was here that
No, no, no. He said,
Paparano, Paparano, you will have to play it to us.
No, no, Paparano, Paparano, no, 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 Ah, Paparano.
That's a lie. The Paparano, Paparano is supposed to be Irọ́ ni, irọ́ irọ́ ni.
We
You will have to play it to us.
go and bring the recording.
You have it. You have the recording. Play it. Play it. Paparano, you have that recording.
The only reason why I came up is because I wanted to play that part.
Paparano, you have that recording. Play it to us. Play it to us. That less motion.
Are you saying that?
Oh, Lilibet gone.
Are you saying? Are you supporting?
Lilibet gone. Oh, let me wait. Lilibet gone recording somewhere. Play it to us.
No, okay.
Play it to us. Play. You have to play it to us. You have that recording.
What do you want to confirm?
Play.
That Prime Boy sustained injury?
Play. Just I just want to hear what Leslie said. We want to want Ajoke me want to hear everything. Ajoke Pepere want to hear everything.
I don't. I didn't record him. I didn't record him.
You did not record it.
Is anyone that has it can play it for us, please?
Ah, oh more.
It's not. He didn't say fight. Or he said he fall like his ankle.
No, we never mentioned fight.
Fell.
You never even saw any fight. No.
Darusha chased him and he fell.
He said fell. Ajoke, I only came up to just get you to understand. Yes, he had an injury, but he never said it was from the fight.
I beg you, come on for here.
Nobody witnessed, nobody witnessed the fight.
Ajokemi, Ajoke out of Prime Boy's testimony, have you heard him say anything like that? Ajoke, Peperepe.
No.
No, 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 no.
Has he said anything like they were chasing him?
Okay.
Did he mention anything like that?
If Prime Boy If Prime Boy sustained an injury, wait, wait now, wait now.
No, but who has the list? Let's listen to it.
If Prime Boy sustained an injury by saying he fell down, why did he not go to the police when they needed him? See, for me personally, right, it's my opinion. No, I believe that the main reason why Prime Boy didn't go to the police when he was invited was the fact that he sustained an injury from that fight, and he didn't want the police to see.
But I've heard Prime Boy saying police never invited him.
It, is he playing?
But Prime Boy said that he did not fight with Mohbad.
Kọ́kọ́ gbé wanted to
Is he playing? Everybody was invited as at the third day. They said anybody that has a valid information that can lead to this investigation should show up. Why is he not saying he wasn't invited? Come on, he wasn't invited and it was declared wanted. He's not going to come out and see everything how it happened. He's just trying to comprehend everything to make him look like, oh, they actually bullied him to certain things or they took his right away from him. There are so many things happen that he's not even telling us.
Exactly. For him not to mention the fact that they chased him. That valid, valid point. Pé even that one was even valid for him to even say that, ah, òun ò ṣe kankan o, àwọn tí Mohbad gan wọ́n tún lé òun pa. Òun ò ṣe ní ti fún Mohbad o, ọkọ̀ róhun ni o, wọ́n tún lé òun pa. Another thing, like say they want to hurt him. For him to even mention that fact, he never mentioned that fact rárá.
That hold on. Is it fair to say they all lied that OG was in the car and none of them mentioned OG? Should we say they all lied?
Mm-hmm.
Yeah.
No, How will you say they lied that OG was not in the car?
Should we say Wunmi lied as well?
Yeah, because nobody mentioned that.
Because Darosha said OG was in the car and nobody else ever mentioned OG was in the car.
Did they ask them? Did anyone ask them who was in the car? See, one thing you have to
But they're supposed to
Did they ask Darosha before he said it?
Wait, wait, wait.
Did they ask? They asked him who were those in the car?
What? Go to the beginning of go to the beginning of
Who were those in the car?
Dabs,
every
In the
Dabs, ask him.
question.
Prado.
Dabs, ask him that. Who said that OJ was in the car? Who was the one that said it?
Darosha ni now.
Darosha, Darosha,
Darosha.
Nígbà wo ló ti sọ bẹ́ẹ̀?
Darosha.
Ẹ̀yin quest lọ last.
Last inquest.
But ẹni tí wọ́n wẹ̀ CCTV máa tó jáde, gbogbo ẹni tó bá ń parọ́ a máa rí nínú CCTV, ó máa jáde.
Last inquest.
So ìwọ ẹni tí wọ́n rán lọ ọjọ́ tó wá sí ìbà yìí, kò ever mention ẹni yẹn, kò mention ẹni yẹn.
So even the what
He said, listen, he said, there, hold on, let me listen.
He never said so. Why you lying? I was here when that person was interpreting it.
Let me answer you now. You have a question.
He never mentioned it.
Let me answer you. Okay, let me answer you.
But of what difference? Of what difference is of what difference is OG going to contribute?
You have a question. Hold on, Dab, hold on. Dab, hold on, hold on, hold on.
See, Sniper.
Dab, hold on, hold on.
Yeah.
We're talking about hold on.
That you never can tell.
You people want to be the one to ask question. I want to answer. This is why I hate defensive defensive tactics that you guys do.
Wait, off camera, Joe.
Let me answer Bolibi now. Bolibi, you said ẹni tí mo rán lọ, ó mẹ́rin pé kò mention orúkọ. The guy said òun ò rántí orúkọ ẹni náà, but he said there was somebody else sitting with spending in the back seat.
Oh my God.
I can bring him here. I can bring him here right now.
Kò sọ wípé Kò sọ wípé, wait, kò sọ wípé there's somebody else sitting in the back.
Kò lè.
So nípa àwọn méjì ló wà lẹ́yìn.
Did he say it or not? Papayano, did he say it or not?
Wait, kò sọ wípé àwọn méjì ló wà lẹ́yìn.
Ó
Ó ní àwọn méjì ló wà lẹ́yìn.
Hold on.
Àwọn méjì ló wà lẹ́yìn. That is Liam.
Àwọn méjì ló wà lẹ́yìn. Kí ni ìyàtọ̀?
Liam èèyàn èèyàn ní Liam, èèyàn ní Liam.
Àwọn méjì bá wà lẹ́yìn. No, we asked him about no, we asked him.
Èèyàn ní Liam. Ó ní àwọn méjì ló wà lẹ́yìn jọ.
Wait, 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 wait. Hold on.
Irọ́ ló pa.
We asked him.
Irọ́ ló pa.
Hold on.
The sniper.
We asked him. Èmi ni mo béèrè. Hold on, Classy Babe. Hold on. Hold on, Classy Babe.
Hold on, wait.
Èmi ni mo béèrè lọ́wọ́ ẹ̀.
Bọ́lí
Sniper yìí.
Classy Babe, hold on. Èmi ni mo béèrè lọ́wọ́ ẹ̀ lórí platform mi pé ṣé Liam ló sọ, mo béèrè lọ́wọ́ ẹ̀ bíbá lórí platform mi.
Ó dẹ̀ nípa àwọn méjì.
Pé ṣé Liam? And he said, and we kò and he Hold on now.
Kò dárúkọ Liam. Kò dárúkọ. Kò dárúkọ, ó ní àwọn méjì. Ó ní àwọn méjì.
Paparano, can you address this? I beg. I'm tired. I don't like to argue. Just address it.
But Sniper, Sniper, wait, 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 Sniper, Sniper, wait.
Why you no go like to argue? Why you no go like to argue? Ó ní àwọn méjì ló sọ.
Oh yeah, wait, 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 wait.
Àwọn méjì ló sọ. Nǹkan tó sọ nìyẹn.
Oh yeah, nǹkan tí mi kàn fẹ́ sọ ni pé me, I'm of the opinion that why do we think OG, what OG statement will still corroborate what the other six people have said?
Àwọn méjì.
Why are you guys always you will bring him now?
I say, what does that have to, what does that have to do to even do with anything?
You're missing the point. You're missing the point.
What does that what does that have to do with anything?
The point is, the point is, the point is, wait, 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 Sniper, wait.
Hold on. Like, hold on, hold
Even tó bá wà ní mọ́tò yẹn, even tó bá máa jẹ́
He does not have any link. He will come here.
If it's there, let him say what
What does it have to do with anything?
That's see, wait, Sniper, wait, Ajoke, Ajoke, Ajoke,
What does it have to do with anything?
Let me build Alright?
Ajoke, hold on, hold on, hold on. I'll mute now.
Okay, what if he's going to say?
I'll mute. I will mute now. Just hold on.
What if he's going to say, okay, private fault?
He's not. See, this is the belief we've all had. First person came, second person came, third person came. If even though you continue to bring everybody, they will still come and say the same thing. OG is not coming. OG is not saying anything. If they ask question about OG, they will.
Wà ẹ̀yin ò lè oní dá fún gbogbo yín, ẹ̀yin ò lòṣì. Ẹ má bọ̀ lù yìí, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má ká àwọn ọmọ yín bọ̀ ibi táwọn ọmọ yín máa máa kú sí leléyìí lágbára Ọlọ́run.
Il segnale raffigurato vieta il transito ai motocicli. Proibito lasciare in sosta.
Aago mélòó mo wọlé? 2 o'clock. Mo tún ti dìde ní 5 o'clock. Kí ló ń ṣẹlẹ̀ lórí kíní jẹun? Nǹkan tó ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ ní lè sùn wọ́ra, ẹ ní lè sùn. Gbogbo fọ́tò ọmọ yẹn tá lọ ṣe ní MNS, mo refuse láti dànù. Gbogbo ẹ ni mo fi tó lé, gbogbo ẹ báyìí mo fi tó lé. Èyí tó kọrùn ẹ sínú pósí báyìí, ń bá jí báyìí àràárọ̀ bí mo ṣe ń rí rèé. Mo wá lọ ṣe ó tóbi. Á wá dàbí pé kí n máa gbé fọ́tò, máa bọ́mọ sọ̀rọ̀, kéèyàn máa bókú sọ̀rọ̀. Ọmọ sọ mí da bókú sọ̀rọ̀. N bá jí láàárọ̀ báyìí, òun ni máa wò. Tí bá jí láàárọ̀ báyìí, fọ́tò yẹn ni màá máa rí báyìí pé ah, ó dẹ̀ ṣayé ọmọdé yìí báyìí. Tẹ bá wo fọ́tò yẹn gbà tí mo láàjẹ́ mọ̀ pé yes, ọmọdé ìsunkúnkún ni. Gbogbo eyelashes ẹ̀ báyìí ló wet, gbogbo ẹ̀ báyìí ló wet, ó lẹ̀, ó wet ni. Ẹ mọ̀ pé ó ké, ó jáporó. Ikú oró lẹ fi pọmọ lọ́mọ náà. Torí kí ni? Torí pé kò mú yín travel. Ṣé bó ń dààmú lásọ? Ṣé ìwọ nìkan ni ẹ tó bá ń lọ, wà lọ mú Túndé, ẹ máa lọ Kenya, ẹ máa lọ kinní kan. Ṣáwọn ò mọ travel ni?
Torí ọmọ yẹn fẹ́ lọ ṣe show, ó dẹ̀ fẹ́ wá ṣe show ń bíbá, àti tẹ flyer, àti ṣe everything, àti pín flyer káàkiri fún independent. 2 weeks or 3 weeks before lẹ́jẹ̀ pa ọmọdé yìí. Ambassador Nigerian consulate ambassador gan sọ, ó ní kó ọmọdé yìí dùn ún, ó ní lẹ́yìn owó gọ́ọ̀mẹ̀ntì òun náà, òun tún náwó àpò òun kí Mohbad lè wá kó wá kọrin. Ìjọ yẹn báyìí, tí bá post gbogbo picture yẹn báyìí, ibẹ̀ yẹn wà empty ni. Ọmọ kékeré kan ló mú wá tó wá ń kọrin, tí mo wá ń pariwo pé, "Ah ah, Mohbad rẹ ni ò bá ṣeré o, Mohbad." Ibẹ̀ yẹn empty, kò sẹ́ni tó yọjú. Tá a bá lọ sí independent àwọn ìlú tó kù, kẹ́ wá máa wo tàwọn èrò ti Guyana ni, ti Jamaica ni, ti gbogbo wọn, kẹ́ wá wo àwọn èrò. Ṣùgbọ́n ìṣèkan láìpẹ́ yìí, bí 2 weeks ago, kẹ́ wá wo èrò tí gbogbo wọn travel wá all over the places. Àwọn gbogbo àwọn Jamaica, Trinidad, Guyana, gbogbo wọn náà wà níbí. Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, Nàìjíríà náà máa jọ máa ń ṣe, àjọ máa ń ṣe protest, àjọ máa ń ṣe Labour Day ni. Kò sí Nàìjíríà ẹyọ kan báyìí tó máa gbé, wọ́n máa gbé yọ̀, wọ́n máa gbé eégún, gbogbo ẹ̀ ń sìn, ó ti cancel. Kò sí Nàìjíríà ẹyọ kan báyìí, akọ̀dúró akọ̀ ń wò wọ́n báyìí tí gbogbo wọn ń jó ni. Kò sí Nàìjíríà ẹyọ kan báyìí tó yọjú. Kò sí Nàìjíríà ẹyọ kan báyìí tó gbé flag Nàìjíríà. Ìgbà tá à ń ṣe kínní Mohbad náà, tí mi wá Nigerian flag káàkiri, kò síbi tí mi ò wá dé, wọn láwọn ò ní. N bá dé, àwọn ò ní. N bá dé lára, ṣé Nigerian flag ló wá scarce tó yìí ni? Àwọn ò pé ta Nàìjíríà, àwọn olómọ Nàìjíríà bó ṣe ń sọ Nàìjíríà kẹ̀ pé tí bá ń wá ti Jamaica, tí bá ń wá ti Guyana, Trinidad, nǹkan kan, gbogbo ẹ̀ làwọn ní. Even Zimbabwe màá rí, ti South Africa mo rí, kò sí ti Naija. Mo tún pa àwọn èèyàn ẹjọ́ ń bọ́, mo ti lè rí flag Nàìjíríà ra. Wọ́n tún ní lọ bí wọn adébẹ̀, wọn ò ní. Màá tún lọ bí wọn adébẹ̀, wọn ò ní. Wọn ò ní flag Nàìjíríà. Ìlú tó ti bàjẹ́, gbogbo bẹ́ẹ̀ empty ni. Gbogbo wa ń pariwo pé, ah ah, ká pé Mohbad wá ṣeré, bíbá yóò bá kún o, bíbá yóò bá kún o. Ẹ bà ayé jẹ́, ẹ bà Nàìjíríà jẹ́ tán, tí wọ́n ń ba Nàìjíríà jẹ́ lẹ́yìn odi. Wọ́n wá ń bú wa, ń ba Nàìjíríà jẹ́ fún wa, wọ́n ń bú wa ń bíbá yìí. Ẹ̀yin ìka burúkú yìí, ẹ wọ, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀, ń bí mi mẹ́.
Ẹ ṣé jàre mummy, ẹ má bínú, ẹ pẹ́ fún wa, ẹ ní dìyà ìyá, ẹ ní dìyà ẹ̀dìyà òṣì, ẹ̀yin lẹ máa jèrè àwọn ọmọ yín lágbára Ọlọ́run. Ẹ ṣeun gan ni. Mr. Musa, any submission?
Àwọn ní solution, mo ti sọ̀rọ̀.
The music ṣó ti play kíní ẹ̀kan yẹn tán ni? The music ṣó ń jẹun ni? Táwọn mummy ti ń gbé wa lọ yìí, wọ́n ṣe gbàgbé nǹkan tó fẹ́ sọ nìyẹn. Ẹnjìnìà, kílẹ̀ ni mo ṣe?
Mo sọ pé mi ò lẹ́sìpírẹ́ǹsì bó ṣe máa ń rò.
Ẹnjìnìà, kílẹ̀ sọ pé mo ṣe? Ah, ah, kò sí nǹkan tó lé bẹ́ẹ̀ náà.
Mo sọ pé kéjì pàṣẹ bó ṣe máa ń rò.
Ṣé ẹ̀ ń gbọ́? Nítorí ẹ̀ ni the music ṣe wá ń bú mi àbí?
Kò bú, ṣé èbú nìyẹn? Mi ò bí èbú nìyẹn.
Ọ̀gbìn irọ́, ọ̀gbìn ọ̀gbìn Ọlọ́run ọ̀gbìn ṣe. Má. Ilé iná ogun bẹ́ẹ̀, olórí burúkú ni wọ́n bẹ́ẹ̀. Ilé iná ogun bẹ́ẹ̀. Ẹ̀ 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 ẹ̀. Ah, hey, ó
Lórí justice.
Boys mẹ́tẹ̀ẹ̀ta tó wà nínú mọ́tò tí wọ́n ní Mohbad is dead yẹn, it was J-Boy gọgọgọgọgọgọ ló announce pé Mohbad is dead, and Ade West ló wà láàrin. The last person is Adura. That's the last person inside that motor. Torí ẹ̀ ní tẹ́ bá wo fídíò yẹn dáadáa, Àdúrà ò sọ anything torí ó gbójú síta ni.
Gbójú síta
And nínú CTC ẹ kò sọ kankan. Tẹ bá wo, what is it called, tẹ bá wo nǹkan tàdúrà ń sọ, although no, Àdúrà statement can be changed when it gets to high court. It can be changed because in his statement he's just saying it was CY that told me, it was CY that told me, it was CY that told me. So indirectly, Àdúrà ti da ọ̀rọ̀ yẹn padà sí ọ̀dọ̀ CY. So ti yé yín? So tó bá dé high court náà.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín o. Ṣé ẹ ti wo, ẹ ti ka CTC yẹn ni lẹ fi mọ̀ pàdúrà sọ pé it was CY that told me everything?
Ẹ nà ó ṣe bí mo wà nígbà tí mò ń gbọ́, mò ń pẹ́
Wọ́n ẹ̀kọ́ gbọ́ ni, kò ń ṣe gbogbo nǹkan làdúrà sọ pé CY told me o. CY told me.
I know that it is not everything. Ẹni sùúrù, mo mọ̀ pé kì í ṣe rí àwọn important place tó yẹ pé ó sọ "It was CY that told me, it was CY that told me" yẹn. Ṣe mọ̀ pé ìgbà tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló pa ẹ̀gbọ́n ẹ̀, kí ni answer tó fún wọn?
Kò mọ̀ nǹkan tó pẹ̀kún ẹ̀. Ó sọ pé òun believe pé òun ìjà tó òun pẹ̀lú Prime Boy jà ni.
No, kò sọ bẹ́ẹ̀ o. Maybe you should listen to it very well.
Ló sọ?
Ó sọ wípé ó sọ nǹkan tó sọ ní ibẹ̀ yẹn ni wípé ó ní "It was CY that told me." No, ó kọ́kọ́ sọ pé Prime Boy ló pa ẹ̀gbọ́n òun. Ó wá ní pé how? Ó ní "It was CY that told me." Nǹkan tó sọ ń bẹ̀ nìyẹn. Nǹkan tó sọ ń bẹ̀ nìyẹn, bóyá kí wọ́n tún play.
Ẹni tó máa play ò sí around. Bí èmi ni mi ò gbọ́ dáadáa o, but òun sọ pé kò ibẹ̀ yẹn, ó ń try láti refer sí pé ìjà tí wọ́n jà yẹn, as a result of that fight ni.
Ẹ mọ̀ pé gbà tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé how, kò explain ni o, kò explain. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé how, ó ní pé it was CY that told me.
Pẹ̀lú ìyàwó ọmọ yẹn kan náà. Mọ́mí mo Sister Mojísọ́lá plus ìyàwó gan ọmọ ìyàwó gan fẹ́ sọ kó tó pọ̀ kú ẹ̀ náà.
Ẹ dáadáa, kò yẹ. Nǹkan tèmi tiẹ̀ ń sọ ní pé mi ò tiẹ̀ sọ gbogbo yẹn. Nǹkan tèmi sọ ní pé ṣé rí Àdúrà tí lè change statement ẹ̀ tó wá dé high court, which is tó bá fún ní chance láti change it, you understand? Because ìdí tó ṣe ń divert "It was CY that told me", ìgbà tó bẹ̀rẹ̀ pé how will you tell us that it was Prime that killed your brother? He said it was CY that told me. Nǹkan tó sọ nìyẹn. Ṣé àwọn kò press further, kò sọ anything. Ṣé ó yẹ yín? Ó ti indirectly, ó ti dá padà sọ́dọ̀ CY pé tẹ́ bá fẹ́ bèrè nǹkan tó pa ẹ̀gbọ́n òun, ẹ lọ bèrè lọ́wọ́ CY. Ó ti yé nǹkan tó ń jà láti ó ti yé nǹkan tó ń jà láti ṣe mẹ́ẹ̀.
Yes.
Nǹkan tó ń jà láti ṣe nìyẹn. Ó ń jà láti dá ọ̀rọ̀ yẹn padà sọ́dọ̀ CY ni pé CY gangan fúnra rẹ̀ ló máa fẹnu ara ẹ̀ ṣàlàyé nǹkan tó pa á.
Sọ pé nǹkan tó pa ọkọ ẹ̀.
Tẹ bá wo ọ̀rọ̀ yẹn from the beginning, gbà tí Àdúrà sọ̀rọ̀, ó béèrè lọ́wọ́ ẹ̀ pé how many rooms are in that duplex? Ó ní three rooms. Ṣé ń gbọ́? Ó ní three rooms ló wà nínú duplex yẹn. Ó ní báwo ni three rooms yẹn ṣe rí? Ó béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ni three rooms yẹn ṣe rí. Ó ní that all those three rooms, pé gbogbo three rooms yẹn, òkè ló wà, kò sí room kankan sálẹ̀. Ṣé ó ti yé yín? Ó ní pé kò sí room kankan sálẹ̀, pé òkè ní gbogbo room wà. So gbogbo tí wọ́n ń sọ wípé ẹ àwọn ògbóngbà tí wọ́n ń jà, ẹ wọn àwọn nǹkan tí ó pa wọn ò ṣe kiri kan. Ó gbọ́ Àdúrà gbọ́ngbà tó ń jà, ó dẹ̀ gbọ́ pé wọ́n ń jà nítorí Canadian visa. Ó gbọ́, kì í ṣe pé kò gbọ́, ó gbọ́. Kódà gan, kì í ṣàdúrà nìkan ló gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nílé yẹn, gbogbo wọn pátápátá ló gbọ́. But ẹ mọ̀, due to the fact that pé everybody on side Wùmí, you understand, ẹ̀yin Wùmí ló wà, Òun ni kò ní Àdúrà ò ṣe lè sọ kínní. Àtúbáyé pé ìyá yẹn ó ti jẹ́ kí Àdúrà sọ̀rọ̀ ní gbogbo táìgbà yẹn ni ọ̀rọ̀ yóò tiẹ̀ ní wọ́ tó yìí. Kódà gan àní débi tá a dé. Bóyá Mohbad náà ara wọn àfi sùúrù kọ́ lọ check ara wọn. Ìyá Mohbad, ẹ lọ check ara yín. Ẹ ti fi tí yín báyìí níṣẹ́ ti fi kó bá Àdúrà, except tó bá rí CCTV camera yẹn nìkan ló tún kù. Tó bá rí CCTV camera yẹn, Àdúrà máa yọ, but Darosha ò lè kúrò ńbẹ̀. But tí wọ́n bá ti rí CCTV camera yẹn, Àdúrà ń lọ sẹ́wọ̀n o, Darosha gan ń lọ sẹ́wọ̀n, àti boss lady wọn Wùnmí ó lọ sẹ́wọ̀n, because tí wọ́n bá dé high court, high court ò máa ń ṣe ṣeré-ṣeré. Wọ́n tó yẹ pé o máa wà ní center àwọn lọ́ọ̀yà, o ò ní mọ ibi tí angle question ti ń bọ̀. High court ò ń ṣe ṣeré-ṣeré o. Ó máa máa gbọ̀n ní òtútù máa máa mú báyìí ni. Ànìkan tí mo tẹ̀ tún fẹ́ add sí ni wípé àwọn boys méjì yẹn, which is J Boy and Ade West, you understand? Ó dà pé J Boy and Ade West, they are working for Wunmi. Àwọn gan ni Wunmi spy tí Mohbad bá ti jáde. Ṣe àwọn Ade West yẹn máa ń tẹ̀lé Mohbad káàkiri? Tẹ bá lọ wo gbogbo fídíò yẹn. So ní ìsinyìí, tẹ bá ti drag Wunmi dáadáa, òun làwọn boys yẹn lè jáde. Tẹ bá ti drag Wunmi dáadáa, ẹ lè rí àwọn boys yẹn o. Àwọn boys ẹ tí ẹ lè rí wọn rárá, ẹ lè rí wọn at all. So àwọn boys yẹn, tó bá yẹ pọ́ tó rí àwọn boys méjì yẹn, àwọn ló tún lè explain dáadáa. Ẹ bá rí àwọn videos tó ṣe náà, short short video bíi 5 5 minute video, 5 5 seconds video, òun ni gbogbo fídíò tó ṣe. Kọ́tẹ́bì fẹ́ sọ nìyẹn o.
Ah, ẹ ṣé gan, Samujisola, ẹ ṣé, you're right o, ẹ ṣé, God bless you.
Tó bá ti rí àwọn boys yẹn, tó bá ti rí àwọn boys yẹn, àbí tó bá drag Wunmi dáadáa.
Ibo ni J-boy yẹn wà? Where is that J-boy?
Ṣé J-boy yẹn ẹ ní èmi gan, in fact gan, Bíntín gan gan ló lọ dig picture bọ̀bọ̀ yẹn wà dáadáa. Bíntín láyé àbí kí ẹ Ọlámilékan, òun ló lọ dig picture bọ̀bọ̀ yẹn jáde gbà yẹn, and which it was last year ní Bíntín ti dig picture yẹn jáde. Ìkọ̀lé mi, ó máa wà lórí page ẹ̀, but mi mọ ó ti máa jìnnà. So àti last year ni Bíntín ti lọ dig picture bọ̀bọ̀ yẹn jáde. Òun gan ló jẹ́ ká mọ̀ pé ìgbà tó gbé picture bọ̀bọ̀ yẹn la wá confirm pé ojú kan náà ni bọ̀bọ̀ yẹn àti bọ̀bọ̀ tó announce pé Mohbad is dead.
That is dead o.
Tẹ bá rí gan, ẹ rí pé bọ̀bọ̀ yẹn gan kò ṣàmọ̀ pàdé wẹ̀ sí jáde, bọ̀bọ̀ yẹn àrí up to date.
Àárí ẹ̀.
Bọ̀bọ̀ yẹn àrí bọ̀bọ̀ yẹn up to date. So ẹni àwọn boys méjì yẹn, mọ̀ ń sọ pé Wùmí ló ń ṣiṣẹ́ fún. Ṣé ó ti yé yín? Òun gangan ṣe wọ́n pé boss lady ni. So òun ló ń ṣiṣẹ́ fún. Ṣe rí àwọn boys yẹn, ó kọ̀ dàbí pé ó plot wa spy pé kí wọ́n máa ṣọ́ Mohbad, you understand? Ó kọ̀, yes. Tẹ bá rí Ade West yẹn, ó máa ń tẹ̀lé 24/7 ní. Tẹ bá rí Ade West yẹn, ó máa ń tẹ̀lé 24/7. So tẹ bá lọ wo gbogbo fídíò Mohbad, ẹ máa rí.
Bọ̀bọ̀ yẹn wà ń bẹ̀ ìgbà tó lọ tí bàbá lọ sanwó mọ́tò.
Ẹhẹ́n, ibẹ̀ gangan ló yẹ kẹ́ ti mọ̀ pé ibẹ̀ gangan ló yẹ kẹ́ ti mọ̀ pé bọ̀bọ̀ yẹn spy ni, spy ni, spy ni bọ̀bọ̀ yẹn. And I don't think that bọ̀bọ̀ yẹn ń work pẹ̀lú Sam Larry. Ó ń work pẹ̀lú Wùmí ni.
Bọ̀yàn kan sọ pé boy pé ọmọ Sam Larry náà ni.
Wùmí ló ń bá ṣiṣẹ́.
Ṣé bí Wùmí kàn dínà pé òun mọ Sam Larry? Wùmí mọ Sam Larry náà, kò lè sọ pé òun
Ṣé Wùmí sọ, ṣé Wùmí ìgbà tó dé ẹ, ṣé ti gbọ́ CTC Wùmí, ṣé ó dárúkọ Sam Larry dára?
Sam Larry kan sọ.
Ó dárúkọ Sam Larry o, ó dárúkọ Sam Larry.
Kò dárúkọ Sam Larry.
Kò dárúkọ Sam Larry, kò dárúkọ ẹ̀.
Naira Marley ló dárúkọ.
Ó ẹni sùúrù wá, ẹni sùúrù.
Ẹni sùúrù àmúsà, anybody tó bá fún yín narrative yẹn, irọ́ ló pa. Ó dárúkọ Sam Larry.
Ibo ló ti dárúkọ ẹ̀?
Ó dárúkọ Ebele àbí nǹkan kan. Mo fojú mi rí inú CTC báyìí ni. Mò ń bọ̀.
Ẹ bá wá sí CTC mi jáde.
Ẹ jẹ́ Mò ń bọ̀, mò ń bọ̀.
Kò dárúkọ wọn, mi rò bí ó dárúkọ wọn, kò sọ mọ́rọ̀, kò sọ mọ́rọ̀, because bọ́n ṣe ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló pa ọkọ ẹ̀, kò rọ́rọ̀ sọ, ó ń divert wọn lọ sí ọ̀nà placenta ni.
Adájọ́ gan béèrè lọ́wọ́ ẹ̀ pé wáyé tí ó ṣe dárúkọ Sam Larry, pé gbà tó
Yeah, kò dárúkọ Sam Larry.
Judge gan béèrè lọ́wọ́ ẹ̀ pé kí tó dárúkọ Sam Larry, pé gbogbo
Kò sọ pé yóò dárúkọ Sam Larry, ẹni pé ó dárúkọ ẹ̀.
Ẹ má da ẹnjìníà lò.
Kò mention that Sam Larry náà.
Ó lóun ò mọ Sam Larry rí. Sam Larry dẹ̀ sọ pé Wùnmí ò lè sọ pé òun ò mọ òun rí, torí ó mọ̀ pé òun love Mohbad gan. Ẹnjìníà ṣẹ́ wa.
Ẹ get ẹ̀, torí kò dárúkọ ẹ̀.
Ṣé gbogbo àtó fi wà nílé
Kò dárúkọ Sam Larry. Kódà gan Naira Marley gan, ó kàn rọra sọ pé ọ̀rọ̀ Naira Marley gan kò sọ direct gan, ọ̀rọ̀ Naira Marley yẹn gan kò sọ direct.
Ẹni sùúrù.
Ó kàn sọ.
Ó dárúkọ Sam Larry.
Ẹni sùúrù. Ó dárúkọ Sam Larry, ó dárúkọ Ebele, ó dárúkọ kinní kan paraga. Mo sì wò ó sìn, mi ò kàn ní fóònù méjì ni, mi ò bá kà á fún yín. Ó dárúkọ wọn ní page 11. Tí bá kúrò bí sìn kí ni máa.
Ìgbà tó dárúkọ wọn, ṣó sọ anything nípa wọn ni?
Kí ni nǹkan tó sọ?
Ó sọ pé Ọlọ́run lù kiri. Ó sọ pé wọn ló ń lù kiri. Ó sọ, mò ń bọ̀, mò ń bọ̀.
Ẹ bọ́ kó jiná. Torí mi ò gbọ́.
Èmi gan mi ò gbọ́ side ibẹ̀ yẹn, but.
Mi ì gbọ́.
So definitely nínú CTC àdúrà yìí nìsín, àdúrà jẹ́ kó yé wa pé ẹ̀jẹ̀ yẹn pọ̀.
Bẹ́ẹ̀ni. Ọjọ́, can you mute, please?
Àdúrà jẹ́ kó yé wa pé ẹ̀jẹ̀ yẹn pọ̀ gan-an, torí ìgbà tó béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ̀jẹ̀ yẹn báwo ni ó ṣe pọ̀ sí, ó ní ẹ̀jẹ̀ yẹn ń gbà kákàkiri ni. Definitely Mohbad died around maybe, definitely Mohbad ó ti ń jàjà yẹn láti Sunday stroke Monday. Tó ti yé yín, ó ti ń jàjà yẹn ẹ́.
The music, ẹni sọ̀rọ̀, the music.
Yeah.
Ó ṣé fóònù tí WhatsApp ẹ wà ní?
Ó dárúkọ Sam Larry rí bí mo ti sọ fún un, ó dárúkọ Sam Larry tó bá bí nǹkan wá bí.
Ẹ mo fẹ́ fi mo ti forward again sí WhatsApp ẹ ni. Ó dárúkọ ẹ̀.
Wípé wọn àwọn ló ń lé wọn kiri. Ó dárúkọ Sam Larry nìkan kọ́ gan, àwọn bíi mẹ́ta, wípé wọn ó sọ pé àwọn méjì yẹn wọ́n ṣiṣẹ́ fún Sam Larry ni. Ẹ má yẹ ká everybody máa tàn wá. Ẹ lọ́wọ́ CTC, ẹ ojú yín máa clear, ẹ kàn má máa gbọ́rọ̀ wọn. Ó dárúkọ wọn wípé àwọn ló ń lé wọn kiri.
No, ọ̀pìlẹ̀ náà àwa náà gbọ́ ọ̀pìlẹ̀.
Mo gbọ́.
But èmi ò kàn bóyá torí wọn bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn ni mi ò wá mọ̀ o, but mo gbọ́ dáadáa torí Mr Titus ló ṣe kíní yẹn jáde, so mo gbọ́ everything, everything mo, but mi wá mọ ibi tó ti dárúkọ Sam Larry, bóyá wọn wá mi, Mr Titus wá bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn ni o, mi ò mọ̀, ìyẹn ni mi ò mọ̀, but mi ò. No, so ọ̀rọ̀ tèmi tiẹ̀ ń sọ lọ ni wípé tọgbà tó ń bèèrè lọ́wọ́ àdúrà ń pé báwo ló ṣe mọ̀ pé ẹ̀jẹ̀ yẹn ṣe tóbi tó, àdúrà ní ẹ̀jẹ̀ ń scatter ni o. So definitely bẹ́ẹ̀ mi ṣe ń wo yẹn, ọjà ìjà yẹn mọ́jú mọ́ Monday, ṣó ti yé yín? Wọ́n jàjà yẹn mọ́jú mọ́ Monday, so I feel Wunmi might mistakenly, mistake ló máa jẹ́, ṣé ó ti yé yín? Ẹ mọ̀ ẹni ń bú bọ́ọ̀lù láti show stress yẹn á ti pọ̀, and two, ó ti high, you understand? So mistakenly ló máa jẹ́, but instead of her to now come out and just explain that, ah, ọ̀rọ̀ ẹ̀yin mummy, ẹ̀yin daddy mi, ẹ jọ̀ọ́ ẹ má bínú, or you should go and meet the father of that child and explain to you pé kí bàbá pa ẹ́ sílé, kọ́ má pa ẹ́ síta.
Àwọn ọlọ́pàá náà sọ Àwọn ọlọ́pàá náà sọ fún bàbá pé ṣèbí mistake ni, ẹ̀ẹ́dẹ̀ lẹ́sìn ọmọ yín náà. Àwọn ọlọ́pàá náà sọ náà, wọ́n confirm ẹ̀ náà. Wọ́n sọ fún bàbá bẹ́ẹ̀, bàbá Mohbad pé
Oya. Iṣi òun gbogbo ló yẹ kó tú àárín yẹn ṣe ń pé it was a mistake. Ìgbà tó ń sọ fún pé kó lọ, ó ní pé kí bàbá yẹn lọ rò ó. Tó bá jẹ́ ìwọ náà, ọkọ̀ ṣépè fún ọmọ tiẹ̀ lásán. Wọ́n ṣépè fún Liam yẹn lásán.
Ó bẹ́ síta, ó bẹ̀rẹ̀ sí máa bú everybody ni. Ó yá, ọmọ ètí pé 26 years nìyẹn o, kò ì pé 26 years nìyẹn o. Ọmọ ẹ̀ bóyá bíi 5 months àbí 6 months lọmọ ẹ̀ ń gbà yẹn tó bẹ́ síta, tó bẹ̀rẹ̀ sí máa gbé wọn ṣépè. Tó bẹ́ síta, tó bẹ̀rẹ̀ sí máa gbé wọn ṣépè. Ó yá, báwo ni ẹni tó ní ọmọ 26 years, báwo ló ṣe fẹ́ fi ẹ tí mọ̀ nǹkan tí bàbá yẹn máa go through tá a bá parí justice for Mohbad yìí tán? Ẹ tí mọ̀ nǹkan tí bàbá yẹn máa go through. Ṣebí torí pé bàbá yẹn kàn jẹ́ pé ọkùnrin ni, tó bá jẹ́ obìnrin ni, á ti máa ké, á ti dára nù. Bẹ́ẹ̀ mo sọ fún yín, tó bá jẹ́ obìnrin ni, ìyá Mohbad yẹn, ìyẹn ń tiẹ̀ yẹ yóò tẹ̀ tí mọ̀ nǹkan tó ń ṣe òun for now, kò ì tí mọ̀. Ó dìgbà tí everybody bá parí gbogbo justice for Mohbad yìí tán kó tó wá ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé atátó yọ̀ọ́dùn á rò mí báyìí kò ní rí Ọlọ́run. Gbogbo ètò sọ pé ẹ àdúrà, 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 àdúrà yẹn gan, ó lè eventually gan kó má like ìyá yẹn tó bá yá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So ọ̀rọ̀ yẹn bó ṣe wà yẹn, àfi sùúrù.
Ṣebí
Tó bá yẹ pé
àdúrà ti sọ fún ìyá yẹn rí náà pé kò wá jẹ́ pé Liam ló yìí máa yìnbọn pọ̀ wọn àti Wùnmí. Àdúrà ti sọ fún ìyá yẹn rí náà.
Ó yá, ó yá, ó yá. So ṣe rí nǹkan tá a bá ń ṣe ń gbà míì, tó bá yẹ pé ìyá yẹn ó jẹ́ni tó jẹ́ pé orí ẹ̀ pé ni, wọ́n fa ìyá yẹn sírìn ìgbà tó wọ inú ilé yẹn ni, wọ́n fà sírìn, wọ́n lo brain ẹ̀ ni. Ìwọ tó gbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń lọ dúró sáàrin àwọn tó gbọ́n, o ò gbọ́n tẹ́lẹ̀, ó lọ dúró sáàrin àwọn tó gbọ́n, òun wọn kọ́ máa fà á sírìn ni. Instead of bó ṣe dénú ilé yẹn, ó ti stand ground ẹ pé àdúrà ọmọ kankan nípa ẹ̀. Ọ̀rọ̀ yìí á ti lọ gẹ́rẹ́, kò ní jẹ́ pé òun lọ jẹun bẹ̀, òun lọ sàfù wọ́n ṣinṣin nílé ọmọ ẹ̀. Kámọ̀ torí áńgẹ́lì tó ti mọ̀ tipẹ́tipẹ́ ó sàn ju áńgẹ́lì tó ṣẹ̀ṣẹ̀ mọ̀ lọ. Bàbá tó bímọ fún, ìyẹn ọkọ ẹ tó bí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta fún, you go against that father, o go against ọkọ ẹ tẹjọ sórun ọmọ. Àwọn òsín mẹ́gbà tẹjọ sórun ọmọ náà, we are not there. Ọmọ tí ò ìyàwó tí ò mọ̀gbà tẹ sórun ọmọ ẹ, òun ló wá ń control tó ń là lé ẹ lọ́wọ́. Mo tún wá ń fẹsẹ̀ rìn. Ah, ó ga o. Ìwọ tó yẹ pé owó ti wà nílẹ̀ already, tó bá yẹ pé ó ti pa ẹnu papọ̀ pẹ̀lú bàbá yẹn ni, ọ̀rọ̀ yìí ò tẹ̀ ní. Kódà àdúrà gan máa tún ní gut láti fi sọ̀rọ̀ dáadáa, but àdúrà ò ní liver láti fi sọ̀rọ̀ yẹn.